Káàárọ̀ Alájì, bóyá mo sì lè find the time láti pè yín ní ẹni ìgbà náà tẹ̀ pé mí mo wà ní airport, ariwo pọ̀ níbẹ̀ yẹn. Then mo wò pé it may not be an ideal place for us to talk nígbà tí pé ọ̀rọ̀ nation wa la fẹ́ sọ. Abuja ni mo sì wà, so for security reason ló jẹ́ kí n sọ̀rọ̀. Mo send the video yẹn sí, mo lè fẹ́ kẹ́ wo láti ìbẹ̀rẹ̀ dópin. Ìdí tí mo fi send ẹ̀ sí yín lélẹ́yìí, mo mọ̀ pé ojúlówó ọmọ ẹ̀yìn Sunday Igboho, Igboho ti tẹ́ lọ́wọ́ tèmi náà. Actually, gómìnà dìde sí màmá sọ fún mi pé ẹ bá wa bẹ̀ kó wá support wa, we don't need him anymore. Ó ti tẹ́ pẹ̀lú gbogbo advice àti sọ fún ta.
Ìwọ gan tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ta ni ẹ́? Kí lorúkọ ẹ? Gbé ojú ẹ jáde ká kọ́kọ́ mọ̀ ìyá ẹ náà kó tó máa sọ pé èèyàn kan tẹ́ lọ́wọ́ ẹ. Èèyàn tí ò lè gbójú jáde tán mọ̀ ìyá láyà babaláku bàbá ẹ, ìwọ yẹn ló nígbò tẹ́ lọ́wọ́ ẹ. Ẹ jọ̀ọ́ jàre, ẹ̀yin èèyàn gidi, ẹ̀yin ọmọ ìran mi àtàtà, ẹ̀yin ọlọ́pọlọ pípé tí bẹ́ẹ̀, ẹ̀yin olóríire ọmọ ìran Yorùbá, ẹ̀yin ògidì ọmọ kan, mo kíwa kíwa, mo kíwa kíwa o. Àjíǹde ara máa jẹ́ o. Àkú ọdún àjíǹde, aṣọ̀pọ̀lọpọ̀ ìláyé o. Message tẹ́ ń gbọ́ ẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ omi ìnira ni.
Àwọn èèyàn dẹ́kun gbàjáde sí pé ó ṣe Onítìrí, ó purọ́ mọ́ ìyá yẹn pé ó fẹ́ fáwọn federal government lọ́wọ́, tí ó sì rí bẹ́ẹ̀, wá apologize sí. Níta tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé bí Onítìrí ṣe ń plan interim government, Sunday tó ti bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn káàkiri láti discourage wọn kán má support wa. Só fẹ́ ká parun, só fẹ́ ká kú sí ọwọ́ Fúlàní ni? Ebó ló lẹ́nu belebele ní gbogbo last year, òun bọ̀ sẹ́, òun bọ̀ wá lead mega rally. Ṣé àrí Sunday lónìí?
Will you shut up your mouth? Ẹ ṣe ní tìjú tẹ́ ẹ lọ́pọlọ tọpọlọ gbogbo yín ní side ọ̀dọ̀ yín yẹn tó dúdú. Anyway, ìgbà tó jẹ́ pé orílẹ̀ ẹja ti ń bàjẹ́, like leader yín, like follower. Tí ò bá wá rí bẹ́ẹ̀, ọkùnrin lèèyàn tó ń sọ̀rọ̀ o. Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, máa gbópònú bó ṣe ń sọ̀rọ̀ afọ́fúngbẹ̀mú. Ó ń bẹ ọkùnrin ẹgbẹ́ kó wá fún support. Òun òkùnrin tiẹ̀, ọkùnrin tiẹ̀ ẹjọ́ wẹ́wẹ́ ni. Ọkùnrin ẹlẹ́jọ́ wẹ́wẹ́, wọn ò tiẹ̀ tún wà bold láti gbójú jáde kárí ojú ìyá wèrè tó sọ̀rọ̀. Ẹ yo, nítorí Ìgbòho ti tẹ́ lọ́wọ́ ẹ̀, ṣé o mọ̀ pé wọ́n ló ń sanwó ilé ẹ̀, tó ń raṣọ sí lọ́rùn, tó ń bá bọ́yàwó àtàwọn ọmọ? Ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Ìgbòho ti tẹ́ lọ́wọ́ ẹ̀ nígbà tó ti sọ̀rọ̀ sí ìyá Onítìrí tí ò bọ́ síta kó wá sọ̀rọ̀, kó wá túbá pẹ̀lú ìyá Onítìrí. Ṣèbí bẹ́ẹ̀ ṣe wá bá mi spiritually náà nìyẹn, tẹ́ ní dandan àfi tí n bá lọ túbá lórí social media kí n máa fẹnu gbolẹ̀ fún ìyá Onítìrí tẹ́ wá attack mi. Èmi ní kọ́kọ́ ẹ mọyì ẹ̀mí tẹ́ ẹ ti padànù báyìí torí ẹni pé kí wọ́n wá túbá fún ìyá Onítìrí. Gbogbo ọmọ Yorùbá tí ẹ ò bá mọ̀ òtítọ́ tó wà bẹ́ẹ̀ o ni mo ṣàlàyé ẹ̀ fún yín kékeré tẹ́ gbọ́ yìí. Anybody tẹ́ bá rí tó bá ti sọ ọ̀rọ̀ tó tú àṣírí Onítìrí, spiritual attack náà máa ń fún wọn. Wọ́n á wá máa threaten wọn wípé kán bọ́ síta, kán lọ ṣe show, kán máa bẹ̀bẹ̀, kán máa bẹ Onítìrí. Onítìrí, kí ló dé náà? Ìyá mo dúpẹ́ Dúpẹ́ Onítìrí, kí ló dé tó like kán máa bẹ̀ ẹ́, kán lè make it important? Bóyá kò yé ẹ, Dúpẹ́ Onítìrí, the whole of Nigeria media, kò síbi tán ti gbórúkọ ẹ. Bó ṣe bẹ́ẹ̀ ṣe ti wèrè bọ́lẹ̀ tó tẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé kòkòrò kó wọ̀nyí ni mú tẹ́ ń forí sọgi tẹ́ fi sọ ògiri. Kò sí media house wọ́n fi yín gún lágídí ọ̀bọ láńgídò, wọn ò tiẹ̀ mọ̀ bóyá ẹ̀ exist. Àwa tá a ṣe ń sọ̀rọ̀ yín ló jẹ́ káwọn èèyàn máa yìí máa gbọ́ pé ẹwà ẹ̀yin kan wà níbì kan tẹ́ ń ṣe bí wèrè. Wàláì, kò sí anybody tó rí ti yín rò. Ẹ̀yin ọlọ́rọ̀ abetí dídí ni yín. Kálẹ̀ mọ nǹkan tí wọ́n sọ sí yín lórí social media ní ẹ̀ ní ṣe ṣòwò. Àwọn wèrè ẹ ò ní lè bọ́ síta ṣe ṣóòmọ́. Any small thing, a ní bọ́ síta wá tọrọ àforíjì lọ́wọ́ Dúpẹ́. Ọwọ́ àwọn mélòó ni Dúpẹ́ Onítìrí ti tọrọ àforíjì nílẹ̀ Yorùbá? Ṣé ọba tó rọ lọ sọ̀rọ̀ àṣàntì ó ti lọ báwọn family ẹ̀ kó ti confess níbẹ̀? Bàbá Elépo lógùn State, ṣó ti lọ confess? Ipa ẹ má jẹ́ àtútù, ẹjẹ́ a máa gbọ́ dìdìrín lọ.
Owó òmìnira tí wọ́n dá sí lọ́wọ́ pé fún security, sí ọwọ́ rẹ̀ kọ́ ló wà ní àfi bí ọ̀ àbí léèrè.
Ọ̀ọ́bì ó yá, Ìgbòho, ó yá, mowó yẹn mú lánàá, ó yá, fi lánàá jọ, torí Ọlọ́run, fi lánàá. Owó wa ní àwa ládàá ẹ̀kọ́rí burúkú lọ́nà. We contributed that money. Èwo lẹ́kùn wèrè èyí tó òmìnira tẹ́ ẹ̀ dá nísìnyí náà? Ṣe bí àwọn member yín, àwọn tó ti kúrò, wọ́n ti bínú kúrò nígbà tó ní kẹ́ ṣe account owó tó wà nínú òmìnira tẹ́ ẹ̀ rí ṣe bí jàmú yín. Ṣé torí mi ti pariwo yín síta kí gbogbo ayé mọ nǹkan tó ń ṣe yín nínú bẹ̀tẹ́ ti fẹ́ jákù? Ẹ̀wọ̀n yìí tó ti kúrò nínú group yín tó ti fẹ́ lọ dànù, wọ́n náà fẹ́ mọ account òmìnira ẹ̀rọ account gbé jáde. Àwọn wèrè àwa bọ́ síta ìtẹ́ kẹ́rẹ́ jẹ́ bàbá Akíntóyè. Yes, bàbá Akíntóyè kò jẹ, yóò mọ̀ kò jẹ ni. Ìgbòho kówó jẹ, yóò mọ̀ kò jẹ ni. Ó yẹ lọ kú.
Sílẹ̀ náà, ẹ wo bàṣírí rẹ̀ tó tún nìyí. Sí ẹni tó bá fẹ́ jìjàgbara, tó bá fẹ́ gba àwọn èèyàn rẹ̀ là, òun ló yẹ kó ní ojú kòkòrò owó. Ẹ wá dúró owó tí Sunday àrọ́ tó sọ nípa rẹ̀, tí Sunday láti gbọ́ àmọ́ ti àwọn ẹlòmíì. Kí ló máa wọn omíyalé àǹkó tán fi tán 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 fi decide láti lọ declare fún Tinubu? Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun wẹ̀yẹn o, ó ti fi ojú kòkòrò Ojú kòkòrò, ìwà ìwọra, ìwọ̀bíà, ó ti fi rún ìkárí ara ẹ̀, àti pé kí àwọn ọmọlẹ́yìn rẹ̀ Kóìkí àti Dára kán bọ́ síta, kán máa bú àwọn èèyàn, kán máa blackmail àwọn èèyàn ní orúkọ Ìgbòho, kán máa wá defend them blindly. Ebi tó ní ti Sunday Arọ.
Àṣẹ rí páwọn ilé ti forí gbálẹ̀ tí bá sọ̀rọ̀ sí wọn ẹ ní mò ń bú wọn. Ṣe rí pé ìfun wọn ti lọ? Ó lémi àti èmi lèmi ń jẹ́ Dára, ìwọ tó bá ń gbọ́ o. Ó lémi Dára àti Kóìkì à ń bọ́ síta, à ń bọ́ àwọn èèyàn. Rárá, èyí tí agilítí níní nínú ọlá Ramọ́ọ̀nì, ọmọ ìyá páyà, ọmọ ìyá wèrè. Gbogbo yín tẹ́ kóra yín jọ àti gbogbo ilé tẹ́ ìṣe nínú group èpèdè at everything yẹn, oríkì àwọn ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kí gbogbo wọn. Ṣe mọ̀ pé yìí máa ń gbàdúrà ní all the time? Ṣe lẹ máa ń kí wọ́n lóríkì ilé bàbá wọn, ọmọ igbá, ọmọ ikú, ikú òpa, ọmọ kinní kan, lórúkọ Jésù lẹ máa ń sọ lórí show yín. Gbogbo nǹkan tí àṣẹ wọn padà lẹ́yìn òkè, àṣẹ agilítí onípàwọ̀ padà lẹ́yìn òkè. Ẹ wá mọ̀ nígbà tá a pariwo pé kán gbójú jáde, tán rojú gbé jáde, òun nìkan ló wá ń gbójú jáde. Ẹ wá máa wò látọ̀ ọ̀kan lọ́ọ̀kan lọ́ọ̀kan bẹ́ẹ̀ ni pé kí n dúró. Ibi ìgan tí mo sì dúró sí, ẹ sì rí mi dáadáa. Tẹ́ bá mọ ibi tó fà sí, ẹ kàn máa rí fìrífìrí pòun ló dúró lọ́ọ̀kan. Nǹkan ti ṣe agilítí. Agilítí, èmi Dára, mo double challenge ìyálà ìyá wèrè tó wà láàárọ̀. Ó yá, tó bá mọ̀ pé nǹkan ò ṣe é lóòótọ́, a fẹ́ rí ẹ bó ṣe ń rí mi yìí. Ṣó ti rí? Ṣó rójú mi? Sórí ó yá, gbójú. Kí ló dé tágílítì ò lè dá ṣe ṣó ganan mọ́? Àṣewèrè ò lẹ́mìí, ọkàn wèrè ò gbé. Ìgbà tó ti lọ ń bẹ̀bẹ̀ nu group ipò nídìí sọ̀rọ̀sọ̀rọ̀, òun nìkan ò lè dá ṣe mọ́ o. Ìgbà yẹn mo ti mọ̀ páyé wèrè ti rú, nǹkan ti ṣe kó tó di pé gbogbo wọn wá force ara wọn wá support ẹ̀. Kí ló dé tágílítì ò lè dá ṣe ṣó mọ́? Ọbẹ̀ ti bá di ìyá ẹ̀, gbogbo àrùn ló pé sí ẹ lára. Ìyá ẹ̀ ìyá wèrè, bàbá ẹ̀ ló tún fún ẹ ní lóyún lọ first born. Ìgbà tọ́lọ́ máa bá tiẹ̀ jẹ́, wọn lè yín òkè, wọn lè jẹja, wọn lè jẹrọ.
Jáde wá, Kóìkí lọ́kọ̀ gorí media lọ tó ní Sunday ọmọ nípa bọ́n ṣe lọ sílé Tinubu, wọ́n set ẹ̀ up ni, wọ́n ń parọ́ mọ́ ni, wọ́n forúkọ ẹgbowó ni, kíníkíní nǹkan kan ni. Màá sọ tí Kóìkí náà fún láàárọ̀ yìí pé ìwọ kọ́ lọ́rọ̀ kan. Ṣé Ìgbòho ọ̀lẹ́nu àbọ̀jọ́mọdé tí òfin lè sọ̀rọ̀ fúnra rẹ̀ jáde wá tí ẹ̀ fagbó fáwọn àwọn èèyàn rẹ̀ tó máa ń dẹ káàkiri?
Ṣára fọdẹdọ. Nǹkan tẹ́ fẹ́ nìyẹn, kí Ìgbòho ṣàbọ̀ síta kó wá sọ, kó debunk irọ́ tẹ̀ ń pa tí Jésù àfidé. Tí ọjọ́ tẹ́ bá máa rí Ìgbòho tó bá máa sọ̀rọ̀ for the betterment of the movement of Yorùbá nation ló máa jẹ́. It's not going to be ẹ̀yin ìdẹ̀tíánú olóòórùn táyé ò tiẹ̀ mọ̀, táyé ò tiẹ̀ mọ̀ bóyá ẹ̀ exist. Àwa là ń make yín relevant. Tí gbogbo wa tá make yín relevant, tá a bá dákẹ́ nípa yín lẹ́nìí, kò síbi tó títí máa gbọ́ yín, ibi táyé yín wọlé sí nìyẹn. Ẹ má jẹ́ kí inú bí wa ká dákẹ́ lórí ọ̀rọ̀ yín o, torí ìjọ́ tá a bá ti dákẹ́ lórí ọ̀rọ̀ yín, ibi tẹ́ wọlé sí bí àrá nìyẹn. Wú ta lẹ́yìn Ìgbòho bọ́ síta wá debunk irọ́. Irọ́ wèrè wo lẹ́ ń pa? Èyí tẹ́ ti ń pabọ̀ láti ẹ̀ túbọ̀ lọ tọrọ sí i, ẹ tọrọ sí i. Sunday Arọ, Sunday Arọ, mi mà tí ì dé pẹ̀lú ìyẹn. Àwọn tó máa yìí ń bẹ̀ mí, máa ń bẹ̀ mí, wọ́n máa mú mi lọ́wọ́ dání mà ní, torí ayé tiẹ̀, ọwọ́ tèmi ló máa bàjẹ́ sí. Àwọn ohun tó ó tú àṣírí sílẹ̀ gan pẹ́rẹpẹ́rẹ ni. Ọ̀rọ̀ 3 hours, 3 good hours. Sunday Arọ, ṣó ti gbàgbé ni pé wọ́n gan ló fún mi ní authority pé kí o authorize mi pé kí n record ẹ? Ó wà níbẹ̀ abádébẹ̀ ẹ màá bá ẹ play ẹ síta, gbogbo ayé á gbọ́, between yourself and myself. Ìwọ ṣáà jẹ́ káwọn tó ń tiẹ̀ kí wọ́n tiẹ̀ káyé ẹ̀ kó lè lànà sí dáadáa. Mo ti sọ fáwọn tó rán sí mi tí wọ́n sọ pé kí n fi ẹ́ sílẹ̀ lọ́rùn ẹ̀ kọ́ lọ sọ fún ẹ. Ìjọ́ tí mo bá rí ẹ tó grant interview again, ibi tí mo máa gbà yọ sí ẹ, Sunday ara ayé àjóná gan ni o. Àwọn ohun tí ayé ò ní fẹ́ gbọ́ tó wà provocative yéé, kán lè mọ̀ pé you are a bastard, you are a born bastard. Wàláì, má bá ẹ gbé jáde wá. Ìwọ tó wá rojọ́ ẹ̀sìn yẹn, jẹ́ kí n já fún ẹ bí ìyá yín Mo Dúpẹ́ Onítìrí bó ṣe máa ń bayé jẹ́, tó ń bọ̀rùn jẹ́. Gbogbo ibikíbi tó bá ti kẹ́sẹ̀ òsì, left to left leg, ẹ máa wo àkíyèsí ẹ̀yin ọkùnrin. Tó o bá ti pàdé obìnrin tó rí pẹ́lẹ́sẹ̀ òsì méjì, ó jẹ́ sá fún wọn. Àwọn eléyìí kò síbi tán gbẹ́sẹ̀ yẹn wọ̀ tó tún rí méjì ṣe. Ṣùgbọ́n ní Yorùbá Nation eléyìí, bó o ṣe bá bí Dúpẹ́ Onídìrí bó ṣe ba ayé OPC jẹ́ mọ́ bàbá Fáṣẹ̀hún, late Fáṣẹ̀hún lọ́wọ́, tó dàrú, tó wá pín yẹ́lẹyẹ̀lẹ, wàláhì ò lè rí Yorùbá Nation bàjẹ́. Kò ní dáa fáwọn tó gbéṣẹ́ fún ẹ, Dúpẹ́.
Ẹgbẹ́ ló ní mo sọ.
Mo ń gbọ́ sà.
Tẹ̀lé bàtà wà lórí Tá bẹ̀rẹ̀ OPC gbọ́ngàn, tá bẹ̀rẹ̀ tá a ti ń ṣe lọ, a ti ń ṣe lọ. Ṣé ló gbọ́ nìyẹn Onítìrí dé.
Bẹ́ẹ̀ni.
Ó lo mọ́tò ìgbà tó dé gbà yẹn, ó lo mọ́tò kékeré kan báyìí gbà yẹn, bíi jíìpù kékeré báyìí, pupa báyìí. Ló ń lò ń gbà yẹn. Ló wá bá a lólùṣọ̀gà bàbá ló mú wá, bàbá Fáṣẹ̀hùn ló wá bá a lólùṣọ̀gà, bàbá Fáṣẹ̀hùn ló mú wá. Ló wá
Ṣé ẹ ti ń gbọ́? Bàbá Fáṣẹ̀hùn, late Fáṣẹ̀hùn tó dá OPC sílẹ̀ ló mú wá, just the same way tán connect ẹ̀ mọ́ bàbá Akíntóyè. Ẹ máa relate pẹ̀lú ọ̀rọ̀ yẹn o.
Ṣàlàyé ẹ̀ pé bó ṣe jẹ́, bó ṣe jẹ́, a lè gbá wọlé ńgbà yẹn. Bàtà gbá wọlé tán.
Ṣé ẹ ń gbọ́? Wọ́n gbà wọlé nígbà yẹn gẹ́gẹ́ bí ìwọ àtèmi náà ṣe believe nígbà tí bàbá tán gbé wá, tí gbogbo wa ṣe gbà á.
Tán OPC yẹn lọ, ń lọ, ń lọ, gbogbo ẹ̀ ń dùn lọ. Ló pe àwọn Gani. Ló pe àwọn Gani. Gani ló pe Gani kan náà tí OPC. Ló pè, ìgbà tó pè, ló kọ́ wọn ní ọgbọ́n kan, ọgbọ́n kan pé wọ́n sọ pé bàbá ti gbowó, pé bàbá Fáṣẹ̀hùn ti gbowó. Wọ́n lọ draft ìwé yẹn pé bàbá Fáṣẹ̀hùn ti gbowó. Ìjọ tó.
Ṣé ti ń gbọ́? That is àwọn weapon àti àwọn orí burúkú nǹkan iṣẹ́ òfò tí Dúpẹ́ Onítìrí tó ń wálé ayé ẹ̀ wá ṣe. Kò ṣiṣẹ́ eré rí láyé ẹ̀ bó ṣe wà yẹn. As a matter of fact, wọ́n ní èpè ti wà lórí ẹ̀gún burúkú ti wà ń bẹ̀. Gbogbo yín ẹjọ́ máa ṣègbè papọ̀ ni. Ṣé ti gbọ́? Wọ́n ló lọ pé Gani Adams, ó sọ wípé bàbá late Fáṣẹ̀hùn, yes, wọ́n ní ó sọ wípé wọ́n ti gbowó lọ́wọ́ government, just the same way tó ṣe ń ṣe nísìn pẹ̀lú bàbá Akíntóyè àti Ìgbòho. Ìwọ tó bá wá ń believe àwọn olóòórùn tó kójọ tó ń ṣe bí wèrè, wàá ti mọ̀ pé bird of the same feather flocks together.
Ṣe meeting ní Mùsùlùmí yẹn.
Bẹ́ẹ̀ni.
Yíyá lọ sọ station Ìsọlọ̀. Yíyá lọ sọ station Ìsọlọ̀ tó yọ bàbá ní pé bàbá òṣèlú lórí àwọn ọmọ. Pé bàbá ti gbó lọ́wọ́ Ọbásanjọ́. Ó ti gbó lọ́wọ́ Dangote. Ó ti gbó lọ́wọ́ àwọn olórí tọ́nú ẹ̀ ti gbó lọ́wọ́. Bí ó kù sì ṣe fọ́ngbà yẹn táwọn Gani gba ọ̀tọ̀. Táwọn náà gba ọ̀tọ̀ gbà yẹn, àwọn tẹ̀lé bàbá. Tó yẹ àwọn tẹ̀lé bàbá Fáṣẹ̀hùn.
Ṣé ti rí ìgbà tó lọ sí ilé ọba Òṣùpá tó ti wàjà ní Àkúrẹ́, bó ṣe mú palace, ó divide àní palace lànà ní straight. Òun ló dẹ̀ ń control kábíyèsí. Kábíyèsí kò sí anybody tó rójú ẹ̀ lẹ̀. Gbogbo àwọn olórí látòkè désàlẹ̀ àti first wife wọn tọ́jọ́ wà ní UK ní o, kò sí kankan tó rójú ẹ̀ lẹ̀. As a matter of fact, ó máa sọ fún late kábíyèsí yẹn kó tilẹ̀kùn kitchen kẹ́ lè mọ̀ how wicked this woman is. She's so devilish, she's so devilish. Gbogbo nǹkan tẹ́ ń gbọ́ tó ṣe fún bàbá Fáṣẹ̀hùn, late Fáṣẹ̀hùn tí wọ́n dá OPC sílẹ̀, èwo ló ti gbọ́ nínú eléyìí? Torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn á ti gbọ́ gbọ́ tán. Èwo lórí tó sọ nínú bí tí ò máa ṣe, tí ò ń gbìyànjú ẹ̀ nínú movement, tí ò bá jẹ́ wípé Ọlọ́run gbé àwa kan dìde? Bó ṣe ba ayé OPC jẹ́ ló ṣe tún fẹ́ wá ṣe lè bí ayé Dúpẹ́ ṣe rí nìyẹn. Àwa wí tán, àwọn ọmọ àlè tó ń tẹ̀lé wí rádaràda.
Àwọn èèyàn pé ẹ má bu anybody lórúkọ mi, ẹ fi mílẹ̀, ẹ má gbèjà mi. Kò ní ṣe yẹn náà, kò ní ṣe yẹn. Ó jẹ́ kí orúkọ Ìgbòho, ó jẹ́ kó irritate àwọn èèyàn. Mo ti máa ń sọ̀rọ̀ yìí, gbogbo wàhálà tó dẹ̀ sí, he started very well. Ó ti gba èrè rẹ̀, èrè rẹ̀ náà ní gbogbo owó 50 million àwọn tí wọ́n bá lé rẹ̀ tí wọ́n fún kọ́dà sápò, gbogbo owó tí wọ́n lọ gbà lọ́wọ́ Aláàfin, gbogbo ẹni Sunday àròsọ $50,000 tí èèyàn Sunday náà fún send sí wọn tó dà sápò, tó láwọn òfin ọkọ̀ mẹ́rin, òun kò méjì fún Sunday àròsọ, ó ti gba gbogbo èrè rẹ̀, kò ní kankan mọ́ tó bá nífẹ̀ẹ́ ara rẹ̀.
Kò sí lọ. Ẹ̀yin tẹ́ ẹ ti ẹ̀ mọ bó ṣe ń lọ, ẹ mọ̀ pé ẹ ò mọ̀jú nígbà tó jẹ́ pé a ti gé gbogbo wings yín, gbogbo bí tẹ́ ti lè gbọ́ many things, ẹ lè gbọ́ mọ́. Ẹ lè rí jẹ́ yín ilẹ̀kùn láti tilẹ̀kùn mọ́ yín sínú ilé àti fi kọ́kọ́rọ́ pamọ́ lẹ́yìn kẹ́ máa gbó lẹ́yìn ilẹ̀kùn. Ohun tó ń ṣẹlẹ̀ níwájú ilẹ̀kùn ẹ lè rí mọ́. Ẹ̀yìn ẹlẹ́wà, bóyá lẹ mọ̀ pé ṣó ẹ̀yọ ọkọ̀ tẹ́ bá bọ́ síta tẹ́ ẹ ṣe fún Ìgbòho, ẹ mọ̀ ní oore ní kálẹ̀ mọ̀ ní ibi ọba ẹ̀dẹ̀ yìí, oore ni o. Àní ibi ọba èdè yìí, oore ni. Ìgbòho, ibi àwọn òmìnira bá èdè yìí, oore ni. Wọn ò mọ̀ pé yóò já sóre o, àmọ́ oore ni. Àtẹ bá máa gbọ́ àlànà bàjẹ́, ẹ tún máa tún pa irọ́ mi ò, torí ọ̀rọ̀ tó ní agbára, tó ní kìmí, tó dùn gangan, tó dùn, tó dùn gangan, tó dùn, ẹ máa tó gbúrò gbọ́. Ayé yín ti lana, ẹ̀ tí mọ̀. Ṣó ẹyọ ọkọ̀ tá ẹ bá ṣe fún Ìgbòho, wàláhì, oore lọ́lọ́run fi ń san fún ẹ. Kórìíra Ìgbòho níbo? Ẹ̀yin gógó ṣẹ̀ṣẹ̀ wá ṣẹ́ṣó ìfẹ́ fún ni. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo ọjọ́ tẹ́ bá ti jáde, tẹ́ ṣe voice note, tẹ́ ń bu, tẹ́ ń bà á jẹ́, tẹ́ rò pé ẹ̀ tẹ́ ń bá tayé ara yín jẹ́, tẹ́ rò pé òun lẹ́ ń bàjẹ́, ìṣe lẹ fi ń ṣẹ́ṣó ìfẹ́ fún.
Ẹ fi ń ṣẹ́ṣẹ́ oore fún ibi tí àwọn tí ò nífẹ̀ẹ́ gan mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n nífẹ̀ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n bínú pé lọ darapọ̀ mọ́ Yorùbá Nation pẹ̀lú gbogbo nǹkan tẹ́ wá ń ṣe gan. Ìgbà yẹn gangan làwọn yẹn wá sọ pé à bàbí òòṣà, àwọn nǹkan tó sọ ńgbà yẹn, Ọlọ́run bá ń gbọ́, òtítọ́ ni. Níbi tá a bá dé, we dey with you gidigba. Àwọn meaningful people, kò ń ṣe bí àwọn olóòórùn ọmọ àlè tí wọ́n já mọ́ nǹkan kan tó àwọn bíi Sunday Arọ tó jẹ́ pé olè ni wọ́n ò jẹ́ lóru jẹ́ ńlẹ̀ gúngún. Wọ́n bá ti jẹ́ bí wọ́n á jẹ́ bí wọ́n tó ti sá lọ sí APC, wọ́n ti lọ jẹ ti APC. Ṣebí ó ti rùn gbogbo tí ó rùn lẹ̀, ó ti rùn tán, ló ti tán, ojú everybody ti dá, àbí? Ojú everybody ti dá, ẹ kó ṣì dànù, kẹ́kọ̀ọ́ ṣì lọ. Ó ń ta yín gan ni o.
Wọ́n dẹ̀ fẹ́ kí àwọn Yorùbá kan dáríjì tọkàntọkàn, kó sì ní orúkọ nínú ìwé ìtàn gẹ́gẹ́ bí akọni. Nǹkan kan tó yẹ kó ṣe òun ni pé kó túbá, kó ṣe voice mail tí ò bá ti lè pe Onítìrí directly, kó ṣe voice note, kó dẹ̀ apologize. Ṣùgbọ́n àwọn
Ṣé ẹ ti rí pé àwọn people yìí ti ṣàìsàn gan? Àìsàn ti ṣe wọ́n gan ni. Dúpẹ́ Onítìrí ti finish ayé wọn, wọn ò lè ronú mọ́ o. Yéé, àwọn people yìí need deliverance. Bí Ìgbòho ò bá lè bọ́ síta wá sọ̀rọ̀, kó ṣe voice note, kó tún bá kí gbogbo ilẹ̀ Yorùbá lè dáríjì, that means to say òun try láti sọ wípé Dúpẹ́ Onítìrí ló bí gbogbo ilẹ̀ Yorùbá. Mo fọ́ o. Láyé mi o. So tó bá ti wá sọ Dúpẹ́ Onítìrí, ó yẹ ẹgbẹ́ mọ́ kàkà o, ẹjọ́ o, irọ́ ni mo pamọ́ yín o. Gbogbo Yorùbá, Yorùbá mélòó ló sọ fún ẹ pé òun bínú sí Ìgbòho? Yorùbá mélòó ló sọ fún ẹ pé òun bínú sí Ìgbòho? Àwọn tó ń bínú sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ń bínú wípé má lọ join Yorùbá Nation, onírọ́ ni òun máa join. Nísìn ọ̀pọ̀lọpọ̀ wọn gan tó ń bu nígbà yẹn, wọ́n tún ti wá ó yẹ kó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ má dá àwọn people yìí lóhùn o. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Kò sí ìkọ̀kọ̀ tẹ́ lè fi Dúpẹ́ Onítìrí wé. Nǹkan ẹyọ kan tí mo wá fẹ́ sọ fún yín ni wípé má jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn ọmọ omi ìnira tí wọ́n ń ṣe má yẹ kó bù rẹ̀wẹ̀sì sí ẹ lọ́kàn. Láti ọ̀dọ̀ tèmi dára, mò ń bẹ̀ yín bẹ Ọlọ́run, ẹ jáde fún interim. Interim yẹn, ṣe mọ̀ pé president yín ó máa lọ gba key, governor, minister, gbogbo yín ẹ lọ gba key. Ẹ wà ní jókòó s'abroad kẹ́ máa lọ ṣe interim ní Nàìjíríà o. Ẹ̀yin lẹ fẹ́ lọ gba key, tẹ́ fẹ́ occupy office lẹ́lẹ́lẹ́. Afẹ́rí yín Nàìjíríà, kẹ́ wà nínú ọ́fíìsì. Kò ń ṣe kẹ́ lọ sí photocopy shop o, kẹ́ wá débẹ̀ kẹ́ máa sọ lọ́ọ̀kan yẹn, òun nìyẹn, Aláùsá nìyẹn, ọ́fíìsì Jídé Sanwó-Olú nìyẹn. Afẹ́rí yín nínú ọ́fíìsì yẹn gangan. Ẹ̀yin olóòórùn, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó kù. Ẹ jọ̀ọ́ jàre, ẹ̀yin èèyàn mi, má gbàgbé láti bá mi drop message tiẹ̀, comment ẹ sí abẹ́ fídíò yìí. Kí lẹ̀yin náà feel? Ṣẹ́yìn náà ti gbọ́ díẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yẹn á ti gbọ́ oríṣiríṣi bí Dúpẹ́ Onítìrí bó ṣe da OPC rú, bó ṣe purọ́ mọ́ bàbá late Fáṣẹ̀hùn tó dáàrin wọn rú. The same ìgbésẹ̀ yẹn òun ló ń gbé lọ́wọ́lọ́wọ́ ní Yorùbá Nation. Má jẹ́ kí ọ̀rọ̀ Dúpẹ́ kó bomi ìrẹ̀wẹ̀sì sí ẹ lọ́kàn. Kò sí anybody tó recognize wọn nílẹ̀ Yorùbá. Àgbààgbà mélòó ló gbọ́ tó sọ̀rọ̀ pa ẹ̀? Bí media house ní Nàìjíríà bá máa sọ pé the leader of Yorùbá Nation movement, self-determination movement, the Professor Banji Akintoye, lè máa gbọ́. Ǹjẹ́ yẹn bá gbọ́ ká ẹ̀ẹ́dìyẹ kọ ẹ̀ẹ́dìyẹ ò padà dárúkọ ẹ̀ gan pàápàá. Ọmọdé òwú kọ orúkọ ẹ̀, àwa làwa make yín relevant. Bá mi drop comment ẹ̀ sí abẹ́ section yìí, abẹ́ fídíò yìí. Ẹ̀ yòó, má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Ire o.